Alhamdulillahi rabbil alamin. Ẹ̀yin tèmi, ṣàlàáfíà lẹ wà gẹ́gẹ́ bí èmi ọ̀pọ̀n by two ṣe wà lẹ́ni. If this is your first time, èmi máa ń sọ̀rọ̀ ọkọ àtìyàwó, yes, àti gbogbo àlàáfíà, alhamdulillahi. So nísìnyí, ẹ má sọ pé kí ni wọ́n sọ, especially ẹ̀yin tẹ́ máa conclude. Ẹ má conclude, ẹ wò tán, ẹ mọ̀ kán tá à ń sọ. Àǹfààní lèmi on point ń sọ. Tẹ́ bá ti rí ibi tí mo jáde báyìí, àǹfààní tó máa ṣe yín láǹfààní, yálà ọkùnrin, yálà obìnrin, ó depend lórí topic tí mo bá fẹnu lé. Lórí ti tèmi ní, mo ní ọyàn mi, èmi àtọyàn mi at 40, èmi àtọyàn mi at 40. Normal normal, ẹ̀yin náà mọ̀ pé at 40, gbogbo estrogen level, ṣó yé yín, ó ti máa máa reduce. Definitely ó máa affect ọyàn náà ni, ó máa affect ọyàn. Although despite the fact pé ó affect ọyàn, ìyẹn ò ní pé kí àwọn larger percentage obìnrin kan máa feel like woman. Yes, àwọn míì ṣe máa ń feel like woman, but as at that time, ní time yẹn tí estrogen ti bẹ̀rẹ̀ sí ní reduce, definitely there's what we call involution. Involution yẹn, ká sọ wípé in simple term, ó ní shrinkage of organs. Ẹ má bínú pé mo sọ òyìnbó púpọ̀. Shrinkage of organs ní old age, ṣó yé yín? Bẹ́ẹ̀ tí involution yìí bá ṣẹlẹ̀, kò kí ń ṣẹlẹ̀ ní uniformly. Ká sọ wípé lórí ọyàn nísìnyí, kò kí ń ṣẹlẹ̀ pé all round at once ó máa ṣẹlẹ̀. Ó máa máa ṣẹlẹ̀ díẹ̀díẹ̀ ni. That is to say, tissue á bẹ̀rẹ̀ sí ní di fat nínú ọyàn. So tẹ bá fọwọ́ kan side ọyàn yín, ẹ̀yin obìnrin, ẹ̀yin rí i pé ibì kan ó feel softer than other, ibì kan feel softer than other. Ibi tí mo fẹ́ kẹ́ ẹ ṣàkíyèsí lélẹ̀, ibi tó feel softer than other yẹn, ó yẹ kó feel báyìí bí side ọmú yín báyìí, ó yẹ kó feel bẹ́ẹ̀. Then tẹ́ bá wá fọwọ́ kan ọyàn yín, ibi tẹ́, yes, ibi tó feel softer yẹn, lumps ni. Bẹ́ẹ̀ lumps yẹn, ó yẹ kó feel báyìí. Then tẹ́ bá wá notice lumps pé ó feel bí pé ó hard bí, ẹ need láti lọ check ẹ lọ́spítà. Ẹ need láti lọ check lọ́spítà. Àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó fira wọn kalẹ̀, ó ti too late for them. Ó kó bá onílé, ó kó bá àlejò, ó kó bá so many people. Kò bá mọ́, nítorí pé kó lè bá a bá ànírógun nǹkan tí ò dáa, ànírógun cancer, nítorí kó lè bá a bá ẹ̀yin obìnrin, ẹ gba ọkọ yín láàyè láti máa fi ọyàn yín ṣeré. Ànírógun cancer o. Ẹ fi ọkọ yín láyà balẹ̀ kó máa fi ọyàn yín ṣeré. That is to say, ìwọ tó fẹ́ kí ọkọ rẹ fọyàn ẹ ṣeré, ìwọ náà gbọ́dọ̀ jẹ́ ìyàwó alálùbáríkà, ìyàwó tó wà submissive. Large percentage obìnrin, yes, nínú àwọn tó ń experience cancer, obìnrin pọ̀, but ìwádìí náà fi yé wa pé ọkùnrin náà máa ń ní. So kò sí nǹkan tó wà ń bẹ̀ pé ẹ máa fọ ọyàn ara yín ṣeré. Ọkọ, fọyàn ìyàwó rẹ̀ ṣeré dáadáa, ẹ mú ọyàn, ẹ tẹ ọyàn. By doing that, ẹ máa tètè detect nǹkan tó ń jẹ́ cancer. Like at 40 years, fún ọ̀pọ̀lọpọ̀ obìnrin, kò yẹ kí ọyàn máa dùn yín mọ́. At 40 years, kò yẹ kí ọyàn dùn yín. Wọ́n á fọkàn yàn ẹlòmíì bó máa kígbe ní yéè, kí ló dé? Wọ́n á fọkàn yé ẹlòmíì báyìí, orí ọyàn ẹlòmíì ó máa ké ni. Ẹ gbogbo yẹn ò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ need láti jẹ́ kí ọkọ yín máa massage ẹ̀. Àwọn èèyàn kan máa sọ fún mi pé àwọn táwọn ò lọ́kọ ńkọ́? Ìwọ tó sì wà ní 40, ah, ó lè marry, ó lè remarry. Ọkọ alálùbáríkà ni o. Ọlọ́run nífẹ̀ẹ́ sí àwọn tó wà nílé ọkọ, you understand? Because tí èèyàn bá wà single, àwọn ayé máa máa wòyàn pé tẹ́lẹ̀ yìí bákan bákan. Ẹ̀yin náà mọ culture wa, èmi kọ́ bó ṣe rí bẹ́ẹ̀. Fún ìwọ tó mọ̀ pé o ò ní ọkọ, please, léèrèkóòrè máa check ọyàn rẹ, máa feel fún lumps tó dàbí egungun, tó feel hard báyìí. Tá a bá wọ ọyàn, tẹ́ bá wọ ọyàn, tẹ́ bá feel ọyàn yín, ẹ rí i pé ibì kan soft, ibi tissue tó ti di fat nìyẹn, ó fi softer. Then ibi tí ó dàbí pé strong yẹn, tissue ni tó ò tí di fat, ó máa wá dàbí nǹkan bíi lumps. Tẹ́ bá rí àwọn ọmọ kékeré, àwọn bíi ọmọ 16, 15, all round ọmú wọn, ẹ rí i pé bí ẹni pé ó le gbìngbì, pé kóró wà bẹ́ẹ̀, fi kóró yẹn.
Bí yẹn bá ti ṣe age tó wọ 40, gbogbo kóró yẹn á bẹ̀rẹ̀ sí ní sún sókè, á bẹ̀rẹ̀ sí ní sọ part ìsàlẹ̀ di gbogbo fa. Ó lè jẹ́ pé side bíbá ẹ̀ ó máa feel soft, tó jẹ́ pé nínú ní àárín ẹ wá feel bí kóró. Ṣó yé yín? Kóró yẹn, tẹ́ bá feel, tó bá strong, tó bá le, ẹ lọ sí hospital, ẹ lọ check, ẹ lọ evaluate pé ṣé ẹ free, ṣé yẹn free. Early is better, early is better. Mo believe pé ẹ understand the video yìí. Either mo collaborate ẹ dáadáa ni o, àbí mi collaborate, all what I know, ẹ mọ nǹkan tí mo sọ, ẹ mọ nǹkan tí mo sọ. There's no need to panic, torí pé kí ni, ẹ̀yin míì ẹ lè má lè distinguish between soft lumps àti hard lumps. So ẹ má panic. And the kókó of it ni pé ẹ máa jẹ́ kọ́kọ yín fọyàn yín ṣeré. Ẹ máa jẹ́ kí ọkọ yín fọyàn yín ṣeré. Ìwọ bá sọ wípé ò ní ọkọ tí ò dẹ̀ ready láti marry bẹ́ẹ̀, èmi ò hàn jẹ́ kó remarry. Alhamdulillahi. Ẹ tó o bá nọkọ, máa make sure pé òun massage ẹ̀, òun massage ẹ̀ tó yẹ, so that tí ọwọ́ bá gbà, kó má dàbí ẹni pé wàá kígbe wọn ní, "Ah, obìnrin 40, 40 something, kí ló tó fi kígbe?" Torí pé ẹ ti fi ọyàn yẹn kalẹ̀ untouched. Ṣe é rí i pé àǹfààní wà bẹ́ẹ̀ ká wà pẹ̀lú partner? Ọ̀rọ̀ yẹn ò jù bẹ́ẹ̀ lọ ní ṣókí. So check out for yourself. Ẹ gba ọkọ láàyè kó bá yín ṣeré, kó mu ọyàn, kó mu orí ọyàn dáadáa, kó tẹ́kẹ̀ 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 mọ ibi tó kù sí. Ìwọ ọkọ náà, kò bá dídá kó wọ́n fọyàn tiẹ̀ náà ṣeré. Ẹ bára yín ṣeré, ẹ mọ ibi tó kù sí. And in feeling for lumps, kò í ṣe orí ọyàn nìkan. Ẹ máa bẹ̀rẹ̀ láti bí abíyá. Láti bí abíyá lẹ ti máa bẹ̀rẹ̀ sí ní wá fọwọ́ trace lumps. Ẹ fi ọwọ́ ọ̀tún, ẹ fi wá ti apá òsì. Ẹ fi ọwọ́ òsì, ẹ fi wá ti apá, you understand? Tẹ bá lie down, ẹ fi ọwọ́ òsì, ẹ fi wá ti ọ̀tún. Ẹ fi ọwọ́ ọ̀tún, ẹ fi wá ti òsì. Láti bí abíyá, ẹ máa máa trace ẹ̀. Ṣó yé yín? Early is better, so that by next year, World Cancer Day, February 4, yes, precisely, gbogbo wa, inú wa máa dùn pé yes, we are free of cancer, we are free of cancer. Ọ̀rọ̀ ti tèmi ò jù báyìí lọ. So ẹ̀yin tèmi, ẹ má gbàgbé iléeṣẹ́ Akérèkọ́rò Skin Ultimate. Yes, Akérèkọ́rò Skin Ultimate, ẹ darapọ̀ mọ́ wọn fún ìwọ tó fẹ́ kí owó rẹ, income ẹ kó lé sí i. Yes, alhamdulillahi fún àwọn distributor here and there, bẹ́ẹ̀ síbẹ̀síbẹ̀ kò kí ń pọ̀ jù, kò kí ń pọ̀ jù. So a sì ń wá distributor all over again ní Nigeria. Ó ní àwọn ibì kan tó jẹ́ pé àti penetrate. Yes, we need to penetrate that place. Ghana, a sì ń wá distributor. Ẹ darapọ̀ mọ́ iléeṣẹ́ Akérèkọ́rò. Ẹ máa máa rí nọ́mbà wọn o níbẹ̀ ní òkè. Ẹ pè wọ́n. Tẹ bá dẹ̀ ti ń rí wọn lára, ẹ patronize wọn. This is On Point by Two, using my words for others. Bye for now.